Help Ifẹ̀ direct, Ìbàdàn. Ṣe mọ̀ páàrin Ifẹ̀ ní gbogbo wọn ń gbé tẹ́lẹ̀ rí náà, wọ́n ti wá ní ìlú tiwọn lọ́tọ̀. Ifẹ̀ wá Ìbàdàn kúkú wá train wọn fully. So àwọn nísìnyí Ìbàdàn wá lò láti attack Ifẹ̀.
Ifẹ̀.
So even if there be any consequences, like àwọn tara Òwu, àwọ̀ Òwu, àwọn eléyìí náà máa forí ko, kò ní ẹ̀ ní dákọ̀ Ìbàdàn sí. So proxy ní Ìbàdàn lò. Bóyá ògbọ́tàn tí mò ń sọ yẹn rí, majority ò tiẹ̀ gbọ́ rí bẹ́ẹ̀, fact ibẹ̀ ni mò ń sọ yẹn.
Bóò ló ṣe wá kan Aláàfin táwọn ò fi gbà pé Ọọ̀ni ní bàbá wọn?
Kí Òun náà ni mo sọ lẹ́ẹ̀kan, mo ní Aláàfin èwo? Aláàfin èwo gbà pé kí ni gan in the first place?
Torí àwọn èèyàn ń béèrè pé tá a gan ni tá a bá ní á mú ọba kan ṣoṣo wá nílẹ̀ Yorùbá, pé tá a lọ lórí gbogbo àwọn ọba ilẹ̀ tá a pè ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, tá a la fà kalẹ̀, ṣé Ọọ̀ni ni àbáláàfin?
Ẹ ò ṣe jẹ́ ká ṣe little exercise. Bóyá kó wá wò, bóyá ìwọ fúnra ẹ wàá reach conclusion. Ó sọ lẹ́ẹ̀kan, ó ní wọ́n sọ pé ọba kan bímọ kan, ọmọ yẹn wá bímọ méje. Ibo lọba yẹn ti jọba?
Ṣáwọn ọmọ?
Ọba tó bí ọmọ kan, tọmọ tiẹ̀ wá bí méje yẹn.
Ọ̀kànbí.
Ibo lọba yẹn ti jọba?
Ah, Ọ̀kànbí ò jọba o.
Ṣé bí ẹ sọ pé nìkan ló bọ́kùn Ọ̀kànbí?
Ẹ Odùduwà.
Ṣé kìí ṣọba lÓdùduwà ni?
Ọba lÓdùduwà nílé Ifẹ̀.
Ibo ló ti jọba?
Ilé Ifẹ̀.
Ifẹ̀ ló ti jọba.
Ilé Ifẹ̀ ló ti jọba.
Ẹ mò ń béèrè lọ́wọ́ ẹ náà ni.
Èyí náà lẹ́bàá wa dáhùn rẹ̀.
Ah, ok, mi ì tí rò pé mo gbọ́ ń bò mí ju pé wọ́n ní Ifẹ̀ ní Odùduwà ti jọba. Ẹni tó ń pè lọ́kànbí yẹn, ṣóun jọba? Torí mo sọ lẹ́ẹ̀kan, mo ní
Wọ́n ní ó kú ṣáájú Odùduwà.
Ó tún kú ṣáájú Odùduwà. Fine. Àwọn ọmọ ẹ̀ tí wọ́n wá bí wọ́n jẹ́ méje, àbí? Fine. Àwọn ọmọ méjèèje yẹn, inú wa bí wọn, gbogbo wọn fi ìlú lẹ̀, wọ́n fi lélẹ̀ pátápátá, wọ́n wá bí gbà, wọ́n wá kò wá sẹ́nì kankan lórí ìtẹ́ bàbá wọn. Bẹ́ẹ̀ tíbi tí mò ń lọ nìyí, that very particular palace àti Ifẹ̀ tí ọ bàbá yẹn tó jẹ́ progenitor yẹn ti jọba, Ifẹ̀ ló yìí wà. Àbí?
Bí a ṣe wí.
Ṣó o mọ̀ díẹ̀ nípa ìtàn Egypt? Bó bá mọ̀ díẹ̀, jẹ́ kí n sọ díẹ̀ fún ẹ. Bíi dynasty 93 náà ní sí 97. Ṣọmọ tó ń pè ní dynasty kì í ṣe ọmọ sí bàbá o. Àwọn ìgbà táwọn èèyàn ṣàkóso, ẹ̀hẹ́n, mi lè ní 10 nú, mi lè ní 6 nú, ìtàn ń pè ní dynasty nìyẹn. Bíi 93 náà ní. Ǹjẹ́ o mọ̀ wípé àwọn 93 tí mo sọ yẹn, ọ̀pọ̀ wọn ni wọ́n jẹ́ pé ẹ̀yà míì ni wọ́n, tí wọn kì í ṣọmọ Egypt rárá? Bẹ́ẹ̀ jẹ́ o mọ̀ pé gbogbo title wọn pátá látòkè délẹ̀, Pharaoh náà ń pè wọ́n, títí dórí obìnrin tó jẹ gbẹ̀yìn tó wá pa ilẹ̀ Egypt pẹ̀lú àwọn Europe papọ̀ mọ́ra wọn, tó ń pè ní Cleopatra. Obìnrin yẹn gan fún rẹ̀, Pharaoh lòun náà ń jẹ́. Ohun tí mò ń fàyọ ní tó bá tẹ̀lé mi, ọ̀pọ̀ èèyàn ló ń bọ́ sí orí oyè ilẹ̀ Egypt tí kìí ṣe ọmọ ẹni tó kọ́kọ́ tẹ ibẹ̀ yẹn gan, títí dórí 93 dynasties. Yet Pharaoh wọn yẹn náà ni wọ́n ń pè wọ́n, torí orí throne kan yẹn náà ni wọ́n ń jókòó sí. Ọ̀tọ̀ lẹni tó jókòó lórí throne, ọ̀tọ̀ ní throne fúnra ẹ̀. As long as that throne is there, tẹ́ ẹ̀ ti destroy ìlú yẹn, tẹ́ ẹ̀ pàlú yẹn run, sí ààfin àti àga ọba yẹn sì wà ńbẹ̀, á jẹ́ pé ìpìlẹ̀ tó wà ńbẹ̀ yẹn, òun náà ló sì wà ńbẹ̀ yẹn, whoever that sit down there. Number one yẹn. Number two, what can we say nípa tọ̀yọ́ wa? There was time táwọn tápà wá tán wá destroy Ọ̀yọ́ pátápátá. Ọ̀yọ́ wá lọ sílẹ̀ Bàrìbá. Nígbà tọ́yọ́ fi máa padà dé láti ilẹ̀ Bàrìbá, Ọ̀yọ́ kékeré ló lọ, èèyàn tó pọ̀ ló bọ̀. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Mix up, àbí?
Wọ́n ti kọ́ ọmọ bọ̀.
Ẹ̀hẹ́n. Nígbà tó máa fi wá padà dé, ẹni tó do lórí ogun gangan níbi tá à ń pè ní Ọ̀yọ́, kò fi hàn kan báwọn tán lọ́yọ̀ọ́, Bọ̀gbó àti Bàrìbá ni. Òun ló wá di olórí tó sì kejì Aláàfin. Olóyè ọ̀rọ̀ mi, lára àwọn orúkọ kan wà bí àwọn ẹ̀yà èdè kan wà tó fi hàn wípé ayé lára àwọn tó jọba tá a pè láláàfin wa.
Tí Wòrú wà ní orúkọ wọn. Ó gbọ́rọ̀ yẹn tí mo pè Wòrú.
Òru.
Ẹ̀hẹ́n. Àárẹ̀ lára àwọn aláàfin wa tí Bọ́ní wà ní orúkọ wọn. Ṣorédè tí mo sọ yìí, èdè Bàrìbá ni. Tó wà gẹ́gẹ́ bí Yorùbá, tó bá bímọ, ṣe o ò ní sọ lórúkọ Yorùbá, wàá lọ sọ lórúkọ ẹ̀yà míì.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Ẹni tó túmọ̀ sí ni pé ẹni tó sọ àwọn ọmọ ẹ̀ lórúkọ èdè yẹn, ó bá èdè yẹn tán ni. So there was a time tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orí àga tá à ń wò yìí ni àwọn tó jálejò ti wá jókòó níbẹ̀. Nígbà tá a fẹ́ jọba kejì ní Abẹ́òkúta, bóyá ògbọ́n tí mo fẹ́ sọ yìí rí, wọ́n fẹ́ jẹ Aláké. Ẹni tó jẹ Aláké kejì, ọmọ Òwu ni. Àbógbọ́?
Ọmọ Òwu ni.
Òwu ni bàbá ẹ̀, ṣùgbọ́n ìyá tó bí, Jíbódò Aláké nígbó Aké, ìyẹn lórílẹ̀ Aké, òun ló bí bàbá tó bí ìyá tó bí Adémọ́lá. Ṣùgbọ́n bàbá tó bí Adémọ́lá, Òwu pọ́nbélé ni. So ẹ̀yà wo ló jọba ló jẹ Aláké yẹn?
Òwu.
Ṣùgbọ́n Aláké ló ń jẹ́. Ó wá jọba nílà ìyá ẹ̀. Tó àwọn tó jẹ́ original, ó níye ọdún tí oyè kan fi bá wọn fà á pẹ̀lú Governor Glover àti àwọn èèyàn. Ẹ̀gbá pín sọ́nà mẹ́rin torí wípé ẹ lọ mú ọmọbìnrin wá, tó bá dọjọ́ wájú a máa claim pé Òwu ti jọ Aláké rí. Wọ́n fà á, amójẹgbé. Ṣé yẹn ti wá sọ akéde Òwu?
Irọ́.
So tàbá sì tàbá máa pè lọ́la náà, a lè pè lólówù Aláké la sì máa pa Adémọ́lá adẹ́ka mọ́ gbogbo wọn ni mo sọ pé sórí ẹlòmíì ó kàn dàgbà ni, ìdò ló sì ń fi ń ṣeré. Mo sọ pé ẹnìkan ń bára wọn fa, èmi mo jù ẹ́, èmi ni mo jù ẹ́. To be frank, Ilé Ifẹ̀, òun ni alára máa sọ wípé jẹ́lé bàbá òun, àbí? Òun lájẹ́rò máa pè ń lé bàbá ẹ̀. Òun ni ọba Àkúrẹ́ máa pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun lọ́lọ́wà á pè ń lé bàbá ẹ̀. Gbogbo wọn pátá, ilé tí wọ́n lè sọ wípé ibẹ̀ ẹni ilé wa ni. Ṣé orídìí tí Ọọ̀ni fi jẹ́ rallying figure, òun ni wípé that is the unity. Remove Ife and Ọọ̀ni away from what you call Yorùbá now, we will scatter. Àwa di ọ̀rọ̀ Israel, oh Israel, back to your tent. Ohun tó rally wa papọ̀ ni wípé tí Ìbàdàn bá máa sọ Lágelú, wọn á nífẹ̀ẹ́ ni. Tálákẹ́ bá sọ̀rọ̀, á nífẹ̀ẹ́ ni. Ìjẹ̀bú lè jí o kán sọ pé àwọn bá wàdá yìí tán, wọn á tún ní ó kọ́kọ́ dé láti wàdá yìí gbé nífẹ̀ẹ́, àwọn tún wá bímọ, wọn á tún lọ mọ́ Ifẹ̀ padà. Ẹni tó sọ pé abọ́ rẹ̀ nìkan náà á tún lọ rẹ̀ padà mọ́fẹ̀. Even Benin tó lóun kọ̀tàn titun, ó kò rí ṣe, ó tún lọ mọ́fẹ̀ náà ni. Mo mọ̀ bóyá o get ọ̀rọ̀ mi.
Àgbọ́yé.
In a clear sense, ibì kan tí gbogbo wa ń sọ wípé ó ń so wá pọ̀ tá a fi ní unity, òun nífẹ̀ẹ́. Náà wàá fìyẹn lẹ̀. Lọ́dún 1931, district officer Ifẹ̀ district kọ lẹ́tà sí Ọba Adésọjí Adérẹ̀mí. Nígbà tí mò ń sọ yìí, bàbá Adéníran Adéyẹmí, àwọn làláàfin Ọ̀yọ́, orí oyè náà wà, kò sí ní tó ṣe wọ́n, wọ́n wà láàfin, ara bàbá lè. Awuyewuye wa ń lọ lọ́tún àti lósì, ta gangan ni ẹni tí ó lè pàṣẹ pé àwọn èèyàn báyìí lọ́ba nílẹ̀ Yorùbá? Báwuyewuye ṣe ń lọ nísìn lọ́wọ́ yìí ló ń lọ ní 1930, between 1929 and 1931. Wọ́n wá béèrè Enugu, Calabar ní ìṣàkóso kan wà ńgbà yẹn. Ìgbà tó yá, ẹni tó ń ṣojú gbogbo àgbègbè yìí lẹ́kọ̀ọ́, ó wá wà lẹ́nugun, ó wá kọ lẹ́tà sí governor. Ìyẹn wá kọ lẹ́tà sí district officer, officer wá kọ lẹ́tà sí Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí. Mo fẹ́ kó o de ohun tí mò ń sọ yìí. Aláàfin wà láyé ńgbà náà, àwọn òkú bàbá Adésọjí, bàbá Adéníran Adéyẹmí, ikú bàbá yèyé, wọ́n wà láyé.
Ṣùgbọ́n òyìnbó ò lọ́dọ̀ wọn láti lọ béèrè ta ló ní right
láti fi yàn jọba.
Láti dé adé. Ìtúnṣe ọ̀rọ̀ kí láti lè dé adé tí ó pẹ̀rẹ̀ ní ọba. He went straight to Adésọjí Adérẹ̀mí as at 1931, torí mo máa ń gbọ́ táwọn kan sọ wípé Awólọ́wọ̀ ló elevate Adésọjí Adérẹ̀mí sókè. At that time, And by that time, 23 years gbé Awólọ́wọ̀ kò jẹ́ tí kàwé débi tí ó join politics in 1931, so he was nowhere nígbà tí Adérẹ̀mí àti àwọn òyìnbó ti jọ ń ṣèjọba bọ̀.
Pé torí pé wọ́n jẹ́ governor general.
Adérẹ̀mí ló wá kọ 26 ló recommend, including Aláàfin, that he has the right to wear beaded crown ní 1931. Ni mo ṣe ní kó jẹ́ ká exercise nínú ẹni tó wá recommend, nínú ẹni tó recommend me as a king, as ẹni tó ní right to wear beaded crown, àtẹni tá a recommend, tá a wà ní bàbá.
Ẹni tí ó recommend èèyàn.
So yàtọ̀ sí yẹn, tó bá wá wò ní ṣísẹ̀ntẹ̀lé, kò sígbà táwọn Aláàfin àti Ọ̀ọ̀ni kan ti ń bára wọn fi ọ̀rọ̀ gbagbagbàgbàgà. It all started, I think, somewhere around 1976.
1976 ní aáwọ̀ tí wà lẹ̀.
Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní rẹ̀ bàbá Adésọjí Adérẹ̀mí díẹ̀ díẹ̀, ìgbà yẹn láwọ̀ bẹ̀rẹ̀.
Ó ti hàn gedegbe pé Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ òun náà ni ó jẹ́ bí bàbá fún gbogbo ọba yòókù àti Aláàfin, pẹ̀lú àfiwé àti ọ̀rọ̀ ìtàn tí ẹ sọ nípa pé ẹni tó recommend èèyàn fún nǹkan òun ni bàbá. Ṣùgbọ́n ọdún tí gbogbo àwọn ìtàn yìí bẹ̀rẹ̀ sí ní yẹ̀ fúnra wọn, ṣé kò sí ìtàn míì tí wọ́n kọ sílẹ̀ táwọn èèyàn lè kà yàtọ̀ sí ti Samuel Johnson?
Ìtàn wà.
Torí ìwé Samuel Johnson yìí ló dàbíi pé ó lọ wájú, ó lọ sẹ́yìn, tó so gbogbo ẹ̀ pọ̀.
Ìtàn wà. In short, tí n bá ní kí n sọ, ká máa ka ìwé téèyàn á kà, wọ́n bá kó sí ẹ̀yìn kórópè, ó lè má gbà á.
Ní ìwé tó sọ̀rọ̀ ń pa ìran Yorùbá.
Ó lè má gbà á. Mi mọ̀ bóyá kíní kan wà tó yẹ kí n sọ. Sórí tó bá ń sọ̀rọ̀ nípa Aláàfin, Aláàfin kì í ṣọba yẹpẹrẹ o. Sórí ìgbà kan wà tálàáfin jẹ́ alábẹ́nú àṣàsí. O gbọ́ Yorùbá tí mo sọ?
Alábẹ́nú àṣàsí.
Bí n bá yẹ sọ bẹ́ẹ̀, á jẹ́ pé Ọ̀yọ́ ni mò ń sọ yìí. Èmi ò kàn mọ̀ bí èèyàn ṣe máa ń kàn pẹ́pẹ́ àbí báwọn ṣe máa ń sọ fi kan bọnú ni. Tí ìgbà kan wà tó jẹ́ wípé àwọn èèyàn méjì nìjàngbọ̀n tó jẹ́ pé tẹ́ bá ti gbọ́ orúkọ wọn, ẹ̀rù á bà àwọn èèyàn bí ẹni pé ayé parẹ́. Àwọn kan ní Tápà, àwọn kejì ní Bíní. Ṣẹ̀wárí àwọn tí gbogbo àwọn àti Ọ̀yọ́ o àti Tápà o tí wọ́n bẹ̀rù, àwọn lẹ́ ń pè ní Bàrìbá. Àwọn mápẹ̀rẹ̀ wá kó lè yé, torí àwọn ìtàn yìí kì í ṣẹ̀rù àwọn ọmọ tó ń ṣàlàyé, tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Àgbàlagbà míì tó sọ̀rọ̀ ń pa ẹ̀, kì í ṣẹ̀rù ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní apá kan wà nínú àwọn Ọ̀yọ́ tó jẹ́ segment wọn kan tá à ń pè ní Bọ̀gú, ìyẹn àwọn Bàrìbá, tí mo sọ wípé ẹni tó ń jẹ́ Baṣọ̀run Òun lọ bá wọn, ọba wọn ní Báṣọ̀run. Àtọ̀sí pé Báṣọ̀run ẹ̀sẹ̀ wá jẹ́ olóyè Ọ̀yọ́, òun lọ bá àwọn yẹn. A ní àwọn tó ń jẹ́ Kàkàndá lọ́yọ̀ọ́, Haúsá gbé lọ́yọ̀ọ́, àwọn Kémbérí wà lọ́yọ̀ọ́, àwọn Tápà wà mẹ́ẹ̀. Òkà kú dẹ̀ ní àwọn tó ń jẹ́ olórí wọn, àmọ́ gbogbo wọn pátá ni wọ́n kó papọ̀ sábẹ́ àwọn mẹ́fà tá à ń pè ní Wàrẹ̀fà, táwa sọ di méje lágbọ́dọ̀ Ọ̀yọ́ tá à ń pè lọ́yọ̀ọ́ Mèsì. Ló fi jẹ́ pé ká ní kì í sọ̀rọ̀ pé à ń dara wa láàmú, I will prefer sẹ́nìkan sọ pé Olú Ọ̀yọ́ ju kẹ́nìkan sọ pé Aláàfin lọ. Kò sí ní tó ju Olú lọ. Olú òun ni the highest rank ilẹ̀ Yorùbá tó bá dọ̀rọ̀ ọba.
Olú.
Olú.
Bí Olúbàdàn.
I will prefer that ju kankan, even the kankan sọ pé compound name lèmi rí bí Aláàfin sí, because ọ̀rọ̀ ni Aláàfin. Lọ́wọ́ yìí ṣe Olú Ọ̀yọ́, ẹ̀hẹ́, oníkìmí. Ó dàbí ìgbà tí n bá gbọ́ tán ní ọba kan, Imperial Majesty. Àwọn abéèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló fa láyé ló wà sí. Ṣé imperialism àbí wọn mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ bá wo mọ̀ tó mọ̀ ń tán pé ṣé wọn mọ̀ ni àbí mi mọ̀ bóyá àárín òye mi. Imperialism, bí ìgbà tí wọ́n sọ wípé ẹni tí ń ba nǹkan jẹ́, tí baba ńlá bàbá ẹnìkan ti ba nǹkan jẹ́, ó wá dò ní wọ́n fẹ́ fi joyè, ó wá ní bí bá ti wá joyè tán o, ṣe orúkọ oyè tẹ́ máa pè mí ní Bàṣẹ̀jẹ́. Ẹni tó ń ba nǹkan jẹ́ láyé àtijọ́.
Ó ní imperial.
Imperialism ó túbọ̀ tó yìnbọn ń pè ní peril. Peril, kí nǹkan parẹ́. So ẹni tí ń pa nǹkan rẹ́, àti wọ́n sọ pé ẹni tó ní ayé tó tún ní ọlá, aláyé lúwà. Èwo ló dùn? So His Majesty is enough. Gbogbo imperial yẹn, imperial kí ni? Ọba ìkúlé gan lòun imperial. Bí wàhálà Aláàfin bá sọ pé imperial lòun, ṣe mọ̀ pé jagunjagun ni? Bí Olúbàdàn bá sọ pé imperial lòun, ṣe mọ̀ pé jagunjagun ni? Bólówú bá sọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé jagunjagun ni? Ṣùgbọ́n kì í ṣayé ìsìn yìí ló yẹ kí wọ́n máa wá lo imperial yìí. Ẹnìkan ò jagun gangan mọ́. Aláyélúwà àwọn ọ̀ràn wọn jẹ́ kábíyèsí aláyélúwà. But ó rí i pé ohun tí mò ń sọ lọ ni pé Aláàfin ìṣọba téèyàn fọwọ́ rọ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan, bí olówó ò ṣe ń ṣọba téèyàn fọwọ́ rọ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan, bí ọwọ́ Iléṣà ò ṣe fọwọ́ rọ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan, bí ọlọ́wọ́ ò ṣe fọwọ́ rọ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣorí láyé àtijọ́, bí nǹkan bá le tán, wàá gbọ́ pé ńgbà kan wọ́n ní àwọn Ẹ̀gbá wà lábẹ́ Ọ̀yọ́. Ìbẹ̀rù Bìní ló mú kí Ẹ̀gbá sá sábẹ́ Ọ̀yọ́. Ọdún tí Bìní gba Èkó lọ́wọ́ àwọn Àwórì, 1603, àtìgbà yẹn ni Ẹ̀gbá ti sá kìjokìjo, ni wọ́n ṣe wá tọrọ pé in case tí Benin bá kógun wá o, á pè yín ẹ̀yin Ọ̀yọ́ kẹ́ wá ràn wá lọ́wọ́. Pending gbà yẹn, ẹ jẹ́ a máa sanwó iṣẹ́ fún yín. Bọ́ ìgbà ṣe dára dábẹ́ Ọ̀yọ́ nìyẹn o. Ṣé o rí i pé alábẹ́nú àṣàṣì ní Ọ̀yọ́?
Ọ̀yọ́.
Àmọ́ bọ́yọ̀ náà bá wá nílò ìrànlọ́wọ́ jagunjagun, àwọn náà wá béèrè lọ́wọ́ àwọn Bàrìbá. The last ẹ̀mú wọn nìyẹn tí gbogbo agbára yóò bá ká kankan mọ́ nínú ogun jíjà, àwọn Bàrìbá náà máa pè.
Táwọn ń pè láwọn ọmọ Elédùwẹ̀. Wọ́n wá dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ torí part of Ọ̀yọ́ belong to them. Mélòó ni àwọn tó ń sọ̀tàn yìí wá mọ̀ nípa Ọ̀yọ́ gan?
Láàrin gbogbo àwọn ọba wa gan-an, ǹjẹ́ ọba jura wọn lọ?
Ah, ìjàkadì kọ́.
Ọba jura wọn lọ.
Fápẹẹrẹ.
Bó la ṣe tó o, ká mú látòrí ọ̀dì tá a là kọ́kọ́, bó la ṣe mọ̀ tó tẹ̀léra wọn?
Ẹ tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ oníkọjá ilẹ̀ Yorùbá, ìdí tí ẹnìkan ò fi lè wà ní páà pẹ̀lú Ọọ̀ni nìyí o. Ilẹ̀ Yorùbá tòní tí gbogbo wa parapọ̀ ń jẹ́, kì í ṣe Yorùbá ayé àtijọ́ tó jẹ́ pé ó mọ ní Ọ̀yọ́. Yorùbá tí gbogbo wa ti ń parapọ̀ jẹ́ ń sìn á yàn láti máa jẹ́ ẹni, kì í ṣe pé wọ́n fọ̀ọ̀sẹ̀ lé wa lórí. Ṣẹ́ni ipò ẹni tó wá ń pè ní Ọọ̀ni lọ́dún 1896, information kan wà tí Ọọ̀ni send sọba Àbíní. Mo fẹ́ kó underline send sọba Àbíní. Ó dẹ̀ sọ fún wípé kó ṣiṣẹ́ lé lórí lẹ́sẹ̀kẹsẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, tó bá fi máa dìwò yí ọdún tó ń bọ̀ tí ò bá ṣiṣẹ́ lé lórí, ohun tó máa ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀. Nítorí wípé bìrìbìrì àti wàhálà iṣẹ́ ìṣàkóso ńgbà náà ò jẹ́ kọ́ba Àbíní rí ṣe. Gẹ́rẹ́gẹ́ ọjọ́ tí Ifẹ̀ sọ ní nǹkan tó ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ojú ẹ̀ fàyọ ni wípé ṣó rí pé àṣẹ tó ní ṣe pẹ̀lú Ifẹ̀ ó lọ as far as ilẹ̀ Benin. Àwọn tí wọ́n wá ń pè ní Ègùn, tó bá rí inú àwọn líìsì tí wọ́n kọ láti Ifẹ̀, ọba tó jẹ́ ọba bàbá fún gbogbo àwọn tó ń pè ní Ègùn ní Benin Republic, ìkan lára àwọn ọba tí Adésọjí Adérẹ̀mí Ọọ̀ni of Ifẹ̀ recommend ni pé ọba ni, títí wá kan Onínànà, ìyẹn ọba tó wà ní Gáà ní Ghana. Ibi ni wọ́n ti Ifẹ̀ ń bí ni wọ́n ti sọ pé ọba ni wọ́n. Ìta wa ń sọ rèé, ṣé rí i pé ìnàyẹ́ pàǹpà kì í ṣọ̀rọ̀ ọ̀rọ̀ ogun tàbí agbára tá a fi bòyàn mọ́lẹ̀, ṣùgbọ́n ìtàn àti ìṣẹ̀dálẹ̀ ntọ́ ń pè ní ilẹ̀ Ifẹ̀ ó kọjá ibi tá à ń pè nílẹ̀ Yorùbá. Ọọ̀ni náà tó bá ti wá wà lórí àpèrè, ìṣẹ̀dálẹ̀ àti ìṣe ẹ̀ ti kọjá ohun tó ń pè nílẹ̀ Yorùbá. Bí ó bá jẹ́ pé àwa Yorùbá la wá ń wẹnu sí Ifẹ̀ àti Ọọ̀ni lára, tá à ń gbá wọn wálẹ̀, tá à ń sọ wípé wọn jẹ́ nǹkan kan, àwa ara wa là ń bá wí, àwa ara wa là ń bùn wálẹ̀. Ṣé wọn pé lẹ́yìn òde wọ́n ń rí wa bí ẹ̀yà kan, wọ́n wá ń rí wa gẹ́gẹ́ bí orísun kan, wọ́n rí pàtàkì Ifẹ̀ nínú each of àwọn tó ń pè ní Yorùbá. Tí Yorùbá fúnra wọn bá ti wá fẹnu yẹpẹrẹ Ifẹ̀ àti Ọọ̀ni, that means pé àwọn tó wà lẹ́yìn òde lọ́hùn-ún tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa, wọ́n á wò wípé àṣebó náà ni wọ́n ń yára wọn pẹ́rẹpẹ̀rẹ ńlẹ̀ yẹn, wọ́n á sì fà sẹ́yìn. So in the first place, kò yẹ kẹ́nìkan kan tiẹ̀ sọ pé ọ̀rọ̀ tí Ọọ̀ni ńṣe ló dúró lọ́tọ̀. In the position of father.
Bàbá.
Bàbá.
Bàbá gbogbo wa ni.
Exactly. Ọlá bàbá sì ni à ń fún wọn.
Lẹ́yìn Ọọ̀ni, ta la gbé sí abẹ́ rẹ̀ báyìí?
Ṣé ẹ rí, ṣé o rántí pé kì í ṣe gómìnà ìjọba alábọ́dé là ń ṣe? Lábẹ́òkúta, déédéé ni Aláké, Olókò àtàgùrá wà. Ṣùgbọ́n ìgbà kan wà tí wọ́n panupọ̀ tí wọ́n ní ẹ jẹ́ á elevate ẹnìkan torí importance position tí Aláké wà kí ó tó di pé wọ́n dábẹ́òkúta. Òun ló ní ìlú tó tó bíi mẹ́ta márùn-ún ńláńlá tó jẹ́ pé àwọn márààrún yẹn náà máa ń yan ọba sípò, unlike àwọn tó kù tó jẹ́ pé direct ilé kọ̀ọ̀kan kan tó ẹ̀ṣẹ̀ wàá pín ara wọn. So ìyẹn help Aláké ló fi wá dolórí Ẹ̀gbá. Ẹnìkan ò wá lè sọ pé Aláké wà lábẹ́ Àwùjalẹ̀. Ṣùgbọ́n àwọn ẹlòmíín máa ń lo ohun tó ń pè ní province láyé àtijọ́ pé for example, Ọ̀yọ́ province wà, wọ́n ní lábẹ́ Ọ̀yọ́, Alọ́yọ́ district, Ìbàdàn district, Ìjẹ̀ṣà district, Ifẹ̀ Ìjẹ̀ṣà district. So torí wípé àwọn Ọ̀yọ́ province náà pé gbogbo ẹ̀, pé yẹn fi hàn wípé gbogbo àwọn tó kù lábẹ́ tán jẹ́ district lábẹ́ yẹn, ọmọ abẹ́ Ọ̀yọ́ ni wọ́n. No. Let me give you direct answer to that. Láyé àtijọ́, Ẹ̀gbá province wà, ó cover ilẹ̀ Ìjẹ̀bú. Àmọ́ látọjọ́ táyé ti dáyé ni gbogbo èèyàn ti mọ̀ wípé n tó ń pè ní Ìjẹ̀bú Òde, ọjọ́ ẹ̀ ti pẹ́ kákè gan tó débi tákédé. So torí pé wọ́n wá sọ pé district tìjẹ̀bú Rẹ́mọ, à ń pé Ìjẹ̀bú/Rẹ́mọ division, tá a fi sọ pé Ìjẹ̀bú Rẹ́mọ ń sìn, tá a kó wọn papọ̀ tó wá ń ṣòro pín. Ìjẹ̀bú Rẹ́mọ division under Ẹ̀gbá province. Does that mean wípé Ìjẹ̀bú wá jẹ́ Ẹ̀gbá? Aláké sì ni president lókè ńgbà yẹn. Does that mean pé Aláké wá tóbi ju Àwùjalẹ̀ lọ? Torí pé wọ́n jọ wà ní province tí ó wá jẹ́ pé district nìkan ni ó wà níjẹ̀bú. The same thing náà ní Ọ̀yọ́ àtijọ́. Àwọn òyìnbó kàn ṣe convenience ní ẹjẹ́ agbáwọn ilé ìjọ papọ̀, ká sì jọba lé wọn lórí báyìí, eléyìí náà báyìí, ká sì jọba. Wọ́n ṣe ṣe ní Ondo province náà wà táwọn ìlú tí wọn kì í ṣe ẹgbẹ́, irú Ìdànrè, irú Ọ̀bà àtàwọn ilẹ̀ Èkìtì wọ̀nyẹn, wọ́n kó wọn papọ̀ sáńdà Ondo. Wọ́n wá fi Àkúrẹ́ kékeré, wọ́n fi ṣe olórí wọn as capital. So gbogbo irú àwọn kinní wọn, mọ̀rẹ́ nìkan náà níjọ́ kan tó lọ mú owó tán fi sanwó oṣù wá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní
Owó tálàfin ń gbà nígbà náà kọjá bẹ́ẹ̀ o.
pé ó pọ̀, Pé so owó yẹn tó pọ̀ yẹn ló fi hàn pé Aláàfin is the highest. Aláàfin ìṣọba kékeré, ilẹ̀ tàláàfin sì ń control ńgbà náà gbòòrò as far as Àìgbádò area ní Ogun State, gbogbo Òkè Ògùn lọ́ba ẹ̀ lọ kan boundary pẹ̀lú Ìlọrin, Aláàfin ni. Ṣùgbọ́n wọ́n wá béèrè pé nínú Olúbàdàn àtọ̀ọ̀nẹ tàbí Ọwá Iléṣà àtọ̀ọ̀nẹ, nínú list yẹn, ó rí i pé tó bá ti rí list yẹn rí, inú first rank ni wọ́n fọ ní sí, but last inú rank.
Inú second rank, ìyẹn second batch, wọ́n junior sáwọn tó wà ní first rank. Olúbàdàn number one ń bẹ bẹ́ẹ̀. Nínú first rank, Ọọ̀ni number five, òun ló sì gbowó tó kéré jù bẹ́ẹ̀. Nínú second rank, Olúbàdàn ni owó tó Olúbàdàn wá gbà ní junior rank, ó wá double owó tí Ọọ̀ni gbà ní senior rank.
Kí ló bí i?
So béèrè tí wọ́n ń béèrè ni pé tó bá jẹ́ pé wọ́n ṣe jura wọn lọ ni wọ́n fi ń sanwó, ṣé ó yẹ kán wá fún Olúbàdàn tó wà nísàlẹ̀ ní owó tó ju Ọọ̀ni tó wà lókè ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni ọwọ́ Àlíṣà náà lówó ẹ̀ náà ó double owó tán fún Ọọ̀ni. It was simply because ohun tó yìnbó ṣe ni pé iye tí mo bá revenue tí mo generate ní territory rẹ iná ló fi gbowó.
kọ̀ọ̀kan
So Olúbàdàn nílẹ̀ tó gbòòrò, wọ́n generate, àwọn èèyàn tún pọ̀ ńbẹ̀, wọ́n generate owó, wọ́n dẹ̀ sanwó fún according to ohun tó wọlé lọ́dọ̀ ẹ̀. Aláàfin níbi tó gbòòrò, wọ́n dẹ̀ sanwó fún according to ohun tó wọlé lọ́dọ̀ ẹ̀. Ọba Benin, owó Aláké, owó Àwùjalẹ̀, owó ọba Benin, gbogbo ẹ̀ lójú tó Ọọ̀ni lọ. Ẹ̀bẹ̀ Aláké ti sọ́rí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn pé no, Ọọ̀ni ayádànù. It's just a clear thing.
Ṣùgbọ́n ṣó ṣeé ṣe ká wá mú wọn ní scale of preference pé òkè o, bí wọ́n ṣe dàgbà síra wọn rèé, Ọọ̀ni, bóyá Aláàfin ni ó tẹ̀lé, èwo ni ó tún tẹ̀lé, èwo ni ó tún tẹ̀lé, ká wo bíi márùn-ún?
Ká sọ pé a fẹ́ tẹ̀lé ìtàn tó sọ pé ẹnìkan bímọ méje. Bàbá ní ká lọ tẹ̀lé, bottom line la máa fa Aláàfin sí. Torí Ọ̀rànmíyàn ni wọ́n pè ní last born nínú àwọn méje yẹn. Tó bá lọ wò ó, Ọ̀rànmíyàn ni wọ́n pè ní last born. Tó bá jẹ́ pé òun last born tó wájú òun ló bí Aláàfin. So that means pé òun kàn ó kàn làmìlaka níbi tí ó wà, Àbúrò wọn kékeré.
wà.
Ìyẹn tá a bá máa tẹ̀lé, though I'm not in support of that. Reason ni pé list yẹn sọ wípé ọba of Benin òun number six, then Ọ̀rànmíyàn ni àbúrò rẹ̀ ọkùnrin. Bẹ́ẹ̀ list tó wà lọ́dọ̀ àwọn Benin, Ọ̀rànmíyàn tí wọ́n pè lábúrò ọba Benin yẹn ní bàbá tiwọn ní Benin. So how could my junior brother become my father? Ṣe pé list yẹn kò mọ́ gbọ́ dání. Gbogbo àwọn tá à ń sọ nìyẹn wípé òyìnbó kọ̀wé kan jọ sí wọ́n sáyẹn ẹ̀, wọ́n pe kinní kan. It's a matter of we sitting down. A gbọ́dọ̀ scrutinize ẹ̀. What rubbish is this? Agbésẹ́gbẹ́ kan. Àwa lánìtàn. Kì í ṣe àwọn. Mi ò lè fẹ́ sọ̀tàn nísìnyí kí n wá ní òyìnbó kan báyìí sọ nípa mi nígbà báyìí nípa mi. Tí ò bá yẹ pàtó bá gbogbo ẹ̀ jẹ́, it's a matter of ara mi ni màá sọ ń pa mi. Mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan, mo ní ṣé àwọn Ifẹ̀ sọ wípé Odùduwà bímọ mi ẹyọ kan? Ṣé wọ́n sọ pé ẹnìkan jẹ́ Ọ̀kànbí nílé Ifẹ̀? Ṣé wọ́n sọ pé àwọn ọmọ kan wà tán jẹ́ méje? Ohun tí mo mọ̀ ni pé wọ́n ní ọmọ 16. Ohun tí mo mọ̀ ni pé wọ́n ní tàjérò. Ní tàjérò yẹn, kì í ṣe àwọn ọmọ Odùduwà ni wọ́n jókòó ní tàjérò.
Àwọn ọmọ line dynasty ọba míì ni. Dynasty ọba méje ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ń fẹ̀, yàtọ̀ sí ìtàn pè ní tó Odùduwà. Méje